أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وصلى الله وسلم على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم تسليما. السلام عليكم ورحمة الله وبركاته. Èmi tí mò ń sọ̀rọ̀ ní Kamaluddin Agnanas Shakirullah, tí mo jẹ́ mudir Markaz Adiyan, a certified PhD holder in theological studies and religion, دكتوراه في العقائد والأديان بجامعة محمد الخامس بالمملكة المغربية. Mo kàn ní comment kékeré kan tí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Imam Ògbómọ̀ṣọ́. Kí Ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́ fún àlùfáà náà, kí Ọlọ́run sì bá wa kọ́ wọn máa ṣe. Mo gbọ́ ọ̀rọ̀ náà ní àná. Tí a bá wo gáyà ohun tí ó jọ bí ìgbà tí àfáà náà ń refer sí, ó wà appreciable ẹnu mọ́ àwọn àsálìbù tí wọ́n fi sọ̀rọ̀ àti asọ́gbọ́nú asọ́jù tí ó wà nínú ọ̀rọ̀ náà tí ó dàbí ẹni pé ó nídìí kí a pe àkíyèsí wọn sí. Mo lérò yìí pé ohun tí àfáà ń refer sí nínú ọ̀rọ̀ wọn náà ni wípé bó ni wọ́n ṣe fẹ́ encourage àwọn ọmọ tí wọ́n bá sọ̀rọ̀ ńbẹ̀. Ó jọ bí wípé wàlímọ̀ Kùránì ni wọ́n ń ṣe níbi tí wọ́n ti sọ ọ̀rọ̀ náà. So ó dàbí ẹni pé word of encouragement ni wọ́n ń try láti refer sí, èké bó ni àwọn ọmọ náà ó ṣe tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wọn tí wọn ò ní takú síbi tí wọ́n bá ẹ̀kọ́ náà dé. Àmọ́ nínú àwọn àsọgbọnú ọ̀rọ̀ tí wọ́n sọ nínú ẹ̀ ni pé ẹni tí èèyàn lè ké Kùránì kí ó tó jẹ, so ó dé ní. Ẹ̀ẹ̀kejì ń bẹ, ẹni tí ó jáde tó gba ṣàhádà ìdádì, tó gba ṣàhádà sànàwí, ìpè onítọ̀hún yẹn bó bá dá dúró ń bẹ̀, kò sí nǹkan kan tí yóò fi kún, yóò ṣe gbájú ẹ̀. So àwọn ọ̀rọ̀ yìí, bí fídíò náà ò ju bí nǹkan bí ìṣẹ́jú kan lọ tí mo kàn gbọ́, mò ń bọ̀ láti dáwà kan from Kútọ́nù ní àná ni mò ń wo fídíò yẹn. So ó ti rẹra ni àtàná náà ni mo bá ti make comment ti tọ̀dọ̀ tèmi yìí. Àwọn àkíyèsí bíi mẹ́rin péré lèmi kàn fẹ́ pàkíyèsí, àbí kí n dẹ̀ sọ pé mo fẹ́ ṣe tọ́rù àwọn ìbéèrè mẹ́rin. So èsì àwọn ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òun ni yóò mọ jẹ́ gáyà comment mi lórí ọ̀rọ̀ tí ìmáàmù refer sí. Ìbéèrè àkọ́kọ́ tí èmi fẹ́ send sí ọ̀dọ̀ imam ni wípé mudir tí wọ́n jẹ́ mudiru Sùlẹ̀ Abíọ́lá, mo lérò wípé wọ́n sọ wípé PhD holder náà ni àwọn. So bàbá yọwọ́ wọn, àwọn àsátìsà tó kù tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n gbàdìrásà lọ́dọ̀ wọn ní Sùlẹ̀ Abíọ́lá, mélòó nínú wọn ló jẹ́ pé wọ́n tajawaza marhala thanawiya? So mélòó nínú wọn ni wọ́n tajawaza marhala thanawiya? So àwọn tí wọn ò ní ju sànàwí lọ́nà àwọn àsátìsà wọn ní Sùlẹ̀ Abíọ́lá, ṣé bìnà lórí ọ̀rọ̀ tí ìmáàmù sọ, ṣé 419 náà ni àwọn àlùfáà yẹn? So ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ṣé àwọn náà ṣé 419 ni wọ́n tí wọ́n fi ń ṣe màyínṣà? Àwọn tí wọ́n kọ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní Sùlẹ̀ Abíọ́lá, ṣé gbogbo wọn pátápátá ni wọ́n tajawaza marhala thanawiya? Ó dé ní. Bí ò bá wá kí n ṣe gbogbo wọn, àwọn tí wọ́n tajawaza marhala thanawiya nínú wọn, ṣé 419 náà làwọn náà? Ṣé gbájú ẹ̀ ni wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n wí? Ẹlẹ́ẹ̀kejì, nínú àwọn fídíò tí ìmáàmù ṣe nígbà tí mushkila kọ̀dọ́yà tí ó ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́, tí ó ń lọ ní àárín àwọn tí wọ́n jọ ń fa ọ̀rọ̀ mọ́sibẹ̀ ìmáàmà tó fi wá níṣe pẹ̀lú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, nínú àwọn ọ̀rọ̀ kan tí ìmáàmù sọ, ìmáàmù ń sọ nínú fídíò náà tí mo wò yí pé kí àwọn tó dé orí ìmáàmà yìí, káwọn tó di ìmáàmù Ògbómọ̀ṣọ́ làwọn ti ń lo ọlá bọ̀, káwọn tó dé orí ipò ìmáàmù Ògbómọ̀ṣọ́ làwọn ti ń kí jímọ̀ fún yàn. Mi mọye ọdún tí ìmáàmù ń pè, tí ò bá jẹ́ 15 years sẹ́yìn, á jẹ́ nǹkan bíi 25 years tí ìmáàmù ń refer sí pé tí àwọn ti ní mọ́ṣáláṣí tí wọ́n ń kí jímọ̀, ìpè wọ́n ń kí jímọ̀ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báwọn ti ń sọ̀rọ̀ yìí níjọ́ náà. Èyí tí mo fẹ́ béèrè ni pé Marhala wo ni ìmáàmù fi di ìmáàmù mọ́ṣáláṣí náà? Ó dàbí ẹni pé bóyá Abẹ́òkúta náà ni ìmáàmù sọ pé mọ́ṣáláṣí yẹn wà. Marhala wo ni wọ́n wà tí wọ́n fi di ìmáàmù mọ́ṣáláṣí yẹn? Ṣé wọ́n ní ju sànàwí lọ? Tó bá jẹ́ pé wọ́n bá ní ju sànàwí lọ, ṣé gbájúẹ̀ làwọn náà tí wọ́n fi di ìmáàmù mọ́ṣáláṣí náà? Ó di méjì. So ìbéèrè kejì nìyẹn nínú fídíò tí mo wò sẹ́yìn yẹn pé káwọn tó di ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, àwọn ti ní mọ́tò; káwọn tó di ìmáàmù Ògbómọ̀ṣọ́, àwọn ti kọ́lé; káwọn tó di ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, àwọn ti ń kí jímọ̀ àwọn èèyàn. So kí ni certificate tí ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n fi di ìmáàmù yẹn? At least gbogbo wa náà ṣàgbọ́ pé àìpẹ́ yìí náà ni wọ́n parí PhD wọn. So ìbéèrè ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta tí mo tún fẹ́ tún refer sí nínú àwọn tasaulat tí mo fẹ́ kọ̀dámà, òun náà ni pé a ti wá gbọ́ Ọlọ́run ti ṣàánú ìmáàmù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wí pé Kùránì nìkan kò tó yàn, ṣàádà ìdádí sànàwí náà kò tó yàn. Ìmáàmù ti wá di dòktóòrù báyìí ní ìsìn, alhamdulillah, adẹ̀dúpẹ́ wípé kò sẹ́ni tọ́lọ́wọ́n bó ṣoore fún wa li kullin maqamun ma'lum. Ká ní èmi náà ò bá ní PhD ńsìn, ó súnmọ́ kẹ́nu mi má gba ọ̀rọ̀ yìí, ẹlòmíì lè máa lérò yìí pé bóyá mò ń defend certificate level mi ni. So Ọlọ́run ò jẹ́ kí ó rí bẹ́ẹ̀. So ìmáàmù tí wá ní PhD, kí ni area of concentration imam fún PhD wọn? Kí ni wọ́n gba PhD lé lórí? So tí wọ́n bá sọ nǹkan tí wọ́n gba PhD lé lórí, ìbéèrè tí mo fẹ́ béèrè lábẹ́ rẹ̀ ni wípé ṣé ọ́fíìsì tí wọ́n ń lò lọ́wọ́ yìí, ṣé òun ni PhD ni wọ́n gba PhD lé lórí? Mi ìrántí ni o. So tí mo bá ṣe mo lérò yìí pé linguistic ni wọ́n gba doctorate wọn lé lórí, mo lérò bẹ́ẹ̀. So not confirmed. So but tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé ọ́fíìsì tí wọ́n ti ń ṣiṣẹ́ ṣọ́fíìsì language ni? So kí ni àlákọ̀ certificate wọn pẹ̀lú ọ́fíìsì tí wọ́n ti ń ṣiṣẹ́? Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, so mo ní certificate in linguistic, mo ní certificate in religion. So mo láǹfààní àti lè dá sí gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń béèrè yìí. Kí ni àlákọ̀ certificate wọn, area of concentration wọn pẹ̀lú ọ́fíìsì tí wọ́n ti ń ṣiṣẹ́? Ǹjẹ́ certificate yẹn ṣó wà related, ṣó ní í ṣe pẹ̀lú ọ́fíìsì tí wọ́n wà? Ó ń jẹ́ ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Tí ò bá ti ní ṣe, ó ń túmọ̀ wípé certificate yẹn ó wà valueless sí àlákọ̀ ọ́fíìsì tí wọ́n wà, ó dẹ̀ wà valueless sí màáyíṣà wọn tí ò bá jẹ́ yí pé, because àfàríyà wa tá à ń gba certificate lénìí, so based on Nigeria system tá à ń lò lọ́wọ́, àfẹni Ọlọ́run bá ṣàánú, orúkọ ní certificate yẹn gbé dání. Certificate yẹn ò ní advantage kan yàtọ̀ sí pé anífà irú èmi sìn PhD tí mo ní, alhamdulillah, dó bóyá torí ọ́fíìsì tí mo ti fẹ́ ṣiṣẹ́. So mi bá sọ yí pé orúkọ ni ó add mọ́ ọ́fíìsì mi. So ọ̀tọ̀ ní pé alhamdulillah, Ọlọ́run ní kí ẹ̀kọ́ náà yé mi níwọ̀nba, ó lè má yé mi tó ẹlòmíì, àmọ́ Ọlọ́run bá kádàrá wípé kí n má jẹ́ olódo ní field náà, ó yé mi jẹ́ ju àwọn kan lọ bí ò bá yé mi tó àwọn kan. So lábẹ́ ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta yẹn ni ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin yìí ti fẹ́ jáde. Gẹ́gẹ́ bí àfa ẹ̀sìn tí ń sọ̀rọ̀ lọ́wọ́, mo kí alfa, mo acknowledge encouragement tí wọ́n fẹ́ ṣe lórí wípé káwọn ọmọ tí wọ́n bá sọ̀rọ̀ kí wọ́n tẹ̀síwájú, tí wọ́n encourage àwọn òbí ọmọ, but àwọn ibi tí wọ́n rí fá ọ̀rọ̀ lọ pé kò sí ọ̀nà tó fẹ́ gbégbà yóò ṣe gbájú ẹ̀. Èyí ń gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, òun ni ó ń jẹ́ kí ló ń bí àwọn ìbéèrè tèmi náà ń rí fà sí yìí. So ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin gẹ́gẹ́ bí àfẹ́sìn tí mo fẹ́ bi wọ́n léèrè: ma alaqatul ma'isha ma'al mustawa al-ilmi? So kọ̀díyà míì náà tó yẹ ká béèrè ní, ṣé gbogbo ẹni tó ní PhD certificate lọ́wọ́, ṣé gbogbo wọn náà ni wọ́n ń ṣẹ̀mí ragadal aish náà, ni wọ́n ń ṣẹ̀mí ìrọ̀rùn náà, ni wọ́n ń ṣẹ̀mí gbẹdẹmukẹ?
Ṣé gbogbo ẹni tí ò wá ní PhD, tí ò ní masters, tí ò ní hátà HND, tí ń lo ìṣẹ̀mí ìrọ̀rùn, ṣé gbogbo wọn pátápátá náà ló jẹ́ kí wọ́n mú gbájú ẹ̀ mọ́? So gẹ́gẹ́ bí ìmáàmù ẹ̀sìn, àfá ẹ̀sìn, so kí wọ́n dákun kó ṣàlàyé fún wa kí ni àlákọ̀ màáyíṣà bil mustawa al-ilmi. So àwọn ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin yìí, ó dàbẹ̀ ní pé yóò àwọn ìdáhùn tí wọ́n bá fi lé lórí yóò mọ jẹ́ èsì tọ̀dọ̀ tèmi lórí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ. Àwọn àlùfáà wa kan, Sheikh Wadud Usman, èmi àti wọ́n jọ ń sọ̀rọ̀. Àfáà náà nínú àwọn aṣáájú wa ní Morocco ni. Àwọn náà ń ṣe doctorate program wọn lọ́wọ́. So láìpẹ́ jọjọ́ yìí, bí idhnillah, àwọn náà ó parí PhD program wọn náà. Nígbà tí bóyá mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ masters ni àbí kí n tó parí PhD, kí n tó parí degree, first degree program mi ní Morocco, àjọjúkọ àjọ ń sọ̀rọ̀ yìí pé àwọn kíní kan wà tí ó yẹ kí á lákìyèsí ẹ̀, ń pé kí ló fà á ní mujtama tí a ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa ní Nàìjíríà lọ́wọ́ yìí, wípé a máa ń rí wípé àwọn èèyàn tí wọ́n bá àwọn tí wọ́n gbé liwáwù dáwà dání àbí liwáwù tàlím ní ilẹ̀ Yorùbá precisely, a rí i pé àkùsàríyà wọn, àwọn tí wọ́n wà dúnà sànàwíyà ni àbáwọn tó ṣe pé wọ́n tàjáwázà marhala sànàwíyà. Kí ló ń fà á tó ṣe wípé bí èèyàn bá fi láǹfààní àti tàjáwázà marhala sànàwíyà, bóyá Ọlọ́run ṣàánú ẹ̀, ó lọ jámíà ni, kí ló dé tí hímọ̀ tá a máa ní ká tó lọ sí àwọn jàmíàtì yẹn ìmọ̀ ga ju èyí tá a máa nígbà tá a lọ sí jámíà tán tá a darí? Ọ̀pọ̀lọpọ̀ ni ò kí ń lè ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ńláńlá tá a fi ń ran ẹ̀sìn lọ́wọ́, tá a fi ń ran dáwà lọ́wọ́ ká tó lọ jámíà, a kì í lè ṣe mọ́ bàbá darí láti jámíà. Kí ni nǹkan tí ń fà á? Bàbá wa fà tó ṣe pé kò tí ì parí sànàwíyà àbí tó ṣe pé kò tàjáwázà marhala sànàwíyà, ẹ lọ wo jùhúdì wọn tí wọ́n fi kó àwọn mùsùlùmí jọ ní àwọn àdúgbò wọn káàkiri, bóò ni wọ́n ti ń ṣe dáwà, bóò ni wọ́n ti ń propagate Islam. Àmọ́ bí wọ́n bá dé, ṣé mọ̀ nípa àfáà tí ò tí ì lọ sí jámíà, òun ni yóò jókòó ti àwọn ọmọ kéékèèké tí ó mọ̀ kọ́ ní àlééfì bá yóò mọ̀ kọ́ ní àlééfì bá tàṣà. Èmi ń sìn látìgbà tí mo ti dé láti jámíà, tí mo ti darí, tọ́lọ́run ti kádàrá pé kí n láṣeyọrí, ajid su'uba fi dukhul fusul al-i'dadiyya, ìmọ̀ ní mí lára láti wọ àwọn kíláàsì àwọn ọmọ ìdádí, particularly awali ìdádí àti sáání ìdádí. Mo padà gbìyànjú àti wọ̀ ọ́ bí ẹ̀mélòó kan nínú ọdún yìí, débi wípé nínú Nurul Islam àwọn kan bá mi ní wúlá ìdádí, awali ìdádí, wọ́n ní láti máa bíra wọn léèrè, tọ́rọ̀ náà sì ń dọ́dọ̀ mi. Ìyẹn náà àwọn àsátìsà Nurul Islam kíá dókítà ni wọ́n wọ awali ìdádí yìí, kí ni wọ́n fẹ́ kọ́ àwọn ọmọ yẹn báyìí? So bódẹ̀ tí ń rí nù, èyí tó pọ̀jù nínú àwa tá a lọ sí jámíà, a kì í lè kọ́ àwọn tí wọ́n wà níbẹ̀rẹ̀ mọ́. So àwọn àfáà tó ṣe pé wọ́n kájú sànàwí yẹn náà lọ, àwọn náà ní ipa ńláńlá tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ ẹ̀kọ́, wọ́n ní ipa ńláńlá tí wọ́n ń kó lórí ọ̀rọ̀ dáwà. Ẹnu mọ́ àkíyèsí tá pé àwọn náà sì ní pé káwọn náà mọ lẹ́vùlù wọn, kí wọ́n mọ hádù wọn pé ibi báyìí la lè ṣiṣẹ́ mọ́, bàbá ti débi báyìí, ẹ jẹ́ á fọ̀rọ̀ lẹ̀ fún àwọn tó ṣe pé wọ́n ní mímọ̀ jù wá lọ, ẹ jẹ́ á fọ̀rọ̀ lẹ̀ fún takhasus. So kó má jẹ́ pé ọmọ sànàwí yóò mọ dá sí àwọn akọ̀díyà tí yóò ṣe pé ó kọjá lẹ́vùlù wọn. So èyí wọn á pe àwọn náà ṣàkíyèsí míì lọ́tọ̀, but ghaliban àwọn tó ṣe pé wọn kájú sànàwí yìí lọ, àwọn ni wọ́n so gbélé wàhù dáwà dání fil haqiqa ní mujtama táwa ń lò precisely yo ilẹ̀ Yorùbá táwa yìí lọ. So kí Ọlọ́run kó dákun kó máa ṣàkọ́mọ̀nà gbogbo wa, kọ́lọ́run kó dákun abẹ́ kó dákun kí ó máa ṣàlékún hìdáyà fún àti ìmáàmù àtàwa tí àtẹ̀mítẹ̀mí náà ń sọ̀rọ̀ yìí àti gbogbo àwọn tí wọ́n padà máa gbọ́ ọ̀rọ̀ náà. Mi ní jù báyìí lọ. Wasalaamu alaykum wa rahmatuhu wa barakatuhu.